Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún 2022. Ìròyìn àpapọ̀ òun náà là mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní nàka àléébù sí Ààrẹ Muhammadu Buhari tóun tàwọn gómìnà lápá àríwá ilẹ̀ yìí pé àwọn gan ló ń ṣàtìlẹ́yìn fún àwọn agbésùmọ̀mí. Bákan náà, ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn ọdẹ ti ya wọ inú igbó báyìí pé àwọn yóò rí wípé níṣe ni àwọn fọwọ́ òfin mú àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí níbẹ̀ o. Nínú ìròyìn míì, àwọn tó pa òṣìṣẹ́ NSCDC kan ti pé àfi dandan gbọ̀n káwọn gba 30 mílíọ̀nù náírà káwọn tó lè fi àwọn tí àwọn jí gbé tó jẹ́ ẹbí onítọ̀hún sílẹ̀ o. Bákan náà, ní ìpínlẹ̀ Kaduna, àwọn òbí ní ìpínlẹ̀ náà ti ń pariwo tó wípé dandan gbọ̀n ní kí ìjọba tètè fi àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò síta, bí bẹ́ẹ̀ kọ́ àwọn kò ní gbà káwọn ọmọ àwọn tún padà sílé ẹ̀kọ́ o. Nínú ìròyìn aré ìdárayá, Amúsàn tún ti ta kọ̀ǹgbọ̀n báyìí rí wípé ó ṣe àṣeyọrí nínú ààrẹ kan lẹ́yìn tó sá ní Berlin Meet. Láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Bákan náà, lórí Facebook wa kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún wá fèròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé pápá ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ̀ ń kẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ kọ sílẹ̀ o, ẹ tẹ̀ ẹ́ sórí aago yín, ẹ pè wá. Ẹ̀rọ ìpolówó ọjà ọ̀nà àǹfààní láti máa já sí o. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń nàka àléébù sí Ààrẹ Muhammadu Buhari tóun tàwọn gómìnà míì lápá àríwá ilẹ̀ yìí wípé àwọn gan-an ni wọ́n ń ṣàtìlẹ́yìn fún àwọn agbésùmọ̀mí o. Ìròyìn ọ̀hún ti fi àfihàn wípé báyìí àwọn kan tó jẹ́ lẹ́nu lọ́rọ̀ nílẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti nàka àléébù sí Ààrẹ Buhari pẹ̀lú àwọn gómìnà míì wípé àwọn gan-an ló ń ṣokùnfà bí àwọn agbésùmọ̀mí tòun tajínigbé nílẹ̀ yìí ti ṣe ń lágbára sí kankan lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n tẹ̀wájú nínú ìròyìn kan lẹ́yìn tó léde nígbà tí àwọn akọ̀ròyìn bẹ̀rẹ̀ sí ní ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan wò. Inú ìròyìn náà ló ti sọ wípé bí Ààrẹ Muhammadu Buhari ti ń ṣe ìdáríjì fún àwọn tó jẹ́ agbésùmọ̀mí náà gan ló ń jẹ́ kí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí nílẹ̀ yìí kó túbọ̀ máa pọ̀ sí o. Ìròyìn ọ̀hún ni ó ṣàlàyé láti ẹnu ẹnìkan tó ń ṣe Vincent Ezekweme, tó tún jẹ́ agbẹjọ́rò ní ìpínlẹ̀ Anambra, wípé bí Ààrẹ Muhammadu Buhari ti ń ṣe ìdáríjì fún àwọn àtìláàwí yìí gan ló ń fa ìpòrúurú ọkàn fún àwọn ọmọ Nàìjíríà o. Wípé látàrí bí wọ́n ti ṣe pa ọ̀pọ̀lọpọ̀ lára àwọn ọmọ Nàìjíríà tó sì ń fa kí ọ̀pọ̀lọpọ̀ má lè sùn mọ́, bẹ́ẹ̀ tọ́pọ̀lọpọ̀ sì ti sọ ẹ̀mí nù gan ló jẹ́ ohun burúkú gbà tó sì jẹ́ ìgbésẹ̀ lẹ́yìn tí ò tọ́ àti èyí tí ò yẹ o. Ó tẹ̀wájú pé ó yẹ kí ìjọba wa fi ọwọ́ líle mú ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí kí wọ́n yéé máa pọ̀ sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ẹlòmíì tàtúgbọ́ tó kọ̀ rẹ̀ ń jẹ́ Tàgbó Àní Ètò, òun náà sọ̀rọ̀ síta wípé ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà gan ló ń jẹ́ kí ìgbésùmọ̀mí máa pọ̀ kó sì máa já sùúrù. Ó pé bí wọ́n ṣe ń ṣe ìdáríjì ọ̀hún ló ń jẹ́ kí àwọn tí ò tí ì darapọ̀ mọ́ iṣẹ́ ìgbésùmọ̀mí náà máa ní lọ́kàn wípé ìjọba yóò tún ṣe ìdáríjì fún àwọn lẹ́yìn tí àwọn bá bẹ́ kẹ́sẹ́ sínú iṣẹ́ náà o. Ẹni tó tún wá jẹ́ ọ̀gá àgbà tóun ti alága fún àjọ Nigeria Bar Association, ìyẹn Alino Ugochukwu, òun náà máa fọ̀rọ̀ léde o, ibi tó ti sọ wípé ìgbésẹ̀ lẹ́yìn tí ìjọba àpapọ̀ ń gbé òun gan ni ò gba ọ̀nà tó tọ́ o. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ tó fi léde fún àwọn oníròyìn wípé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ òun gan ló ń ṣe àkóbá ńláǹlà fáwọn ọmọ Nàìjíríà tó sì ń fún wọn sínú ìpòrúurú ọkàn látàrí bí ìgbésùnmọ̀mí tí ṣe ń ya mùrá sí, tó sì jẹ́ pé ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà ò fi ọwọ́ líle àti èyí tó tọ́ mú àwọn agbésùnmọ̀mí náà. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn ọdẹ lẹ́yìn tó ń bẹ ní Ìpínlẹ̀ náà ti fọwọ́ tẹ̀lẹ̀ láfọlọ́run ṣẹ̀rí wípé láìpẹ́ yìí níṣe ni àwọn yóò bẹ́nu gbó rí wípé àwọn bẹ̀rẹ̀ sí ní mú àwọn tó jẹ́ agbésùnmọ̀mí jáde pẹ̀lú àwọn tó ń jínigbé ní ìpínlẹ̀ náà o. Ẹnìkan tí ó jẹ́ ọ̀gá àgbà fún àwọn ọdẹ lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti fọwọ́ tẹ̀lẹ̀ láfọlọ́run ṣẹ̀rí báyìí wípé àwọn yóò rí wípé àwọn tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Arákùnrin kan tí a mọ̀ sí Nureni Ahmed tó jẹ́ ọ̀gá fún ẹgbẹ́ náà ló sọ wípé lẹ́yìn ìgbà tí ọ̀gá àgbà fún ẹgbẹ́ ti àwọn tó jẹ́ ọdẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, ní ìlú Abẹ́òkúta, ní ẹ̀kọ́ fojú mímu báyìí wípé ilé-ìgbìmọ̀ aṣòfin lẹ́yìn tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti fẹ́ fọwọ́ sí àbádòfin kan lẹ́yìn tí yóò ṣe àgbékalẹ̀ ẹgbẹ́ kan tí a mọ̀ sí Forestry Security Service, lẹ́yìn tí yóò máa rí sí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà látọwọ́ àwọn ọdẹ nílẹ̀ yìí o. Ó pé pẹ̀lú èyí gan ló ń ṣe àfihàn wípé orílẹ̀‐èdè Nàìjíríà fọwọ́ sí àwọn ọdẹ, bẹ́ẹ̀ sì rí àwọn náà yóò sì rí pé àwọn ò kùnà láti rí wípé níṣe ni àwọn tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bíbá ìgbésùnmọ̀mí jà ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ní àwọn agbègbè míì léyìí tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Àwọn tí wọ́n pa òṣìṣẹ́ NSCDC kan mà ti ń béèrè fún 30 mílíọ̀nù náírà láti fi àwọn ẹbí rẹ̀ sílẹ̀ o. Àwọn agbésùnmọ̀mí kan lẹ́yìn tí wọ́n pa òṣìṣẹ́ ètò ààbò kan tẹ́yìí tá a mọ̀ sí Nigeria Security and Civil Defence Corps, ìyẹn Ṣẹ́gun Ayébùlú, ní ìpínlẹ̀ Èkìtì ló ti bẹ̀rẹ̀ sí ní máa béèrè fún mílíọ̀nù 30 náírà báyìí o, lẹ́yìn ìgbà tí wọ́n ti jí àwọn ẹbí rẹ̀ kan gbé. Ìròyìn ti fi léde báyìí wípé àwọn mẹ́ta kan léyìí tó jẹ́ ẹbí rẹ̀ kan náà máa jí gbé báyìí, ìyẹn àbúrò rẹ̀ tòun ti ọmọdébìnrin kan tí ò ju ọmọ ọdún 5 lọ àti ọmọdé kékeré kan léyìí tí ò ju ọmọ ọdún 11 lọ. A gbọ́ wípé òṣìṣẹ́ ètò ààbò náà ni wọ́n ṣàdédé yìnbọn fún nínú ọkọ̀ rẹ̀ ní ojúnà kan léyìí tó ń bẹ lẹ́kìtì o. Lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, àwọn tó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọ̀hún, ìyẹn NSCDC, ti ń sọ̀rọ̀ síta báyìí, ìyẹn Tolú Àfọlábí, wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti rí wípé àwọn wá ìdí ohun gbogbo dájú láti fi ọwọ́ òfin mú àwọn àtìláàwí náà o. Nínú ìròyìn míì, ní ìpínlẹ̀ Kaduna, àwọn òbí ti bẹ̀rẹ̀ sí ní fọwọ́ tọ́lẹ̀ láfọlọ́run ṣẹ̀rí wípé àwọn ò ní gbà báyìí kí àwọn ọmọ àwọn padà sílé ẹ̀kọ́ o. Bó tilẹ̀ jẹ́ wípé ẹ̀kọ́ ni wọ́n ti pàṣẹ báyìí kó tètè bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Kaduna ọ̀hún ní àwọn yàrá ìkàwé ti primary tó ń ti secondary o, ìyẹn yàrá ìkàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó ń ti yàrá ìkàwé ẹlẹ́ẹ̀kẹwàá, ló ti jẹ́ wípé àwọn òbí ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ síta wípé àwọn ò ní gbà kí àwọn ọmọ àwọn padà sí yàrá ìkàwé o. Bẹ́ẹ̀ bá gbàgbé, iléeṣẹ́ lè tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ náà látọwọ́ ẹni tí ń ṣe Àdàmá Yàyà ló ti fọ̀rọ̀ léde báyìí wípé kí àwọn ilé ẹ̀kọ́ padà sẹ́nu iṣẹ́ ní àná. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tí ń ṣe ààrẹ káàfàtà fún àjọ kan tí a mọ̀ sí Parents Teachers Association ní ìpínlẹ̀ náà, ìyẹn Alhaji Haruna Danjuma, ló ti ń sọ̀rọ̀ jáde ní àná wípé dandan gbọ̀n ní kí ìjọba àpapọ̀ tó ń ti ìjọba ìpínlẹ̀ ní láti jókòó pọ̀ kó àwọn ẹ̀ṣọ́ aláàbò rí sí àwọn ìpínlẹ̀ náà láti rí pé ètò ààbò bẹ̀ ó dúró dìgbí. Wọ́n pé àwọn ò ní gbà kí àwọn ọmọ àwọn máa máa fi orí kó wàhálà tó ń ti ìdààmú léyìí tó wà lórí ètò ààbò léyìí tó wà ní ìpínlẹ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí náà tún sọ̀rọ̀ síta wípé àwọn ò ní gbà kí àwọn ọmọ àwọn wá forí kómi, bẹ́ẹ̀ sì rèé kí wọ́n wá fi wàhálà kó káṣá àwọn tó jẹ́ àgbésùmọ̀mí náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wá ń sọ̀rọ̀ síta bíi arábìnrin Mariam Dogo wípé bóun bá fẹ́ kó ọmọ lọ sílé ìwé, òun yóò rí pé òun fúnra òun lọ síbẹ̀ láti wo ohun tó ń ṣẹlẹ̀ nílé ìwé náà o. Ẹlòmíì sọ wípé bí wọ́n ti ṣe gbé àwọn ẹbí òun kan lẹ́yìn tóun sì san mílíọ̀nù náírà níye ló jẹ́ pé ó sì ń fi òun làkàlàkà báyìí, tí òun sì sọ wípé òun kò tí ì ṣetán láti tún san mílíọ̀nù míì o. Bí bẹ́ẹ̀ bí báyìí ńkọ́, àwọn ò ní gbà láti kó àwọn ọmọ àwọn padà sí ilé ẹ̀kọ́ o. Nínú ìròyìn aré ìdárayá, Tóbi Amusan tún ti gbégbá orókè báyìí nínú aré sísá lẹ́yìn tó sá sẹ́yìn. Ìròyìn ti ṣe àfihàn wípé Tóbi Amusan gan ló ti ta kọ̀ọ̀gbọ̀n báyìí gbégbá orókè nínú 100 meter hurdle kan lẹ́yìn tó wáyé ní ISTAF Ní Benin meeting, ìròyìn tí a fi hàn wípé ní àná gan ló gbégbá orókè ọ̀hún nínú ìwọ̀n kan léyìí tó tó 12.45. Ìròyìn wá ṣe àfihàn wípé Tóbi Amusan ọ̀hún ni ó ti ta kọ̀ǹgbọ̀n lẹ́yìn tó ti ṣe ipò kejì tẹ́lẹ̀ ní oṣù tó kọjá nínú ààrẹ kan lẹ́yìn tó sá ní Lausanne Diamond League. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, a tún gbọ́ nínú ìròyìn míì wípé Eze Bume náà tutù pègédé nínú ààrẹ lẹ́yìn tóun náà sá ní ọ̀sẹ̀ tó kọjá. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀. Bákan náà lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ ní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀ kọ́sílẹ̀ tẹ̀síwájú àgbóyè ẹ̀pẹ̀ wá. Ẹ̀rọ ìpolówó ọjà gbẹlẹ́mọ́ láǹfààní láti máa já sí i. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbọ́n àwọn kókó ìròyìn èyí tá a mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń nàka àléébù sí ààrẹ Muhammadu Buhari pẹ̀lú àwọn gómìnà míì lápá àríwá ilẹ̀ yìí pé àwọn gan ló ń ṣokùnfà bí ìgbésùnmọ̀mí ti ṣe ń pọ̀ sí nílẹ̀ yìí o. Bákan náà, àmọ́ àfihàn wípé àwọn ọdẹ kan mà ti fọwọ́ tẹ́lẹ̀ láfọlọ́run ṣẹ̀rí wípé àwọn ti ṣetán báyìí láti kọlu igbó lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti kó àwọn tí ó jẹ́ àgbésùnmọ̀mí jáde. Nínú ìròyìn ààrẹ ìdárayá láti mú wá fún yín wípé Àmúsàn ti ta kàngbọ̀n báyìí láti ṣe ipò kíní lẹ́yìn tí ó sáré kan léyìí tó mọ̀ tí níbi tí wọ́n ti pè ní Berlin Meet. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá tún máa fi pàdé, ẹ máa yáṣẹ́ o.